Wúrà iyebíye tí kò ṣeé dínyelé, òòṣà kékeré tẹ́ni ń jíbọ lójoojúmọ́, ohun àlùmọ́ọ́nì aláràbarà tí kò ṣeé fowó rà. Òun ló rù mí nínú fóṣùpá 9 gbáko. Ó fẹ̀yìn rẹ̀ ṣe ibùsùn fún mi fún díndín ọdún 3. Abiyamọ àtàtà, olùbádámọ̀ràn mi, olùkọ́ mi àkọ́kọ́ láyé, olùtọ́jú mi láti kékeré. Mo kí wúrà mi kú iṣẹ́ ribiribi, nítorí iṣẹ́ ńlá ni òbí ṣe tọ́mọ bá yàn tó yanjú. Áńgẹ́lì Àbẹ̀ní Mọ́rẹ́nikí Agbáṣàga, mo kan sáárá sí ọ fún iṣẹ́ ribiribi lórí mi. Òòṣà òkè, dákúndábọ̀ bá mi lọ́ra ẹ̀mí ìyá mi, kí n lè tọ́jú wọn ju bí wọ́n ti kẹ́ mi lọ. Ká má parọ́, ìyá nìyá mi, abiyamọ tòótọ́. Ẹ kú iṣẹ́ mi ribiribi. Kò yẹ kó dìgbà tóbi ẹni bá kú tán ká tó máa mọ rírì wọn. Ojoojúmọ́ ló yẹ ká máa fi ṣe àjọyọ̀ àyájọ́ àwọn òbí wa, nítorí abiyamọ rere ni wọ́n. Ìyá mi, ọmọ ọlọ́ta odò, mo dúpẹ́ fún iṣẹ́ ribiribi lórí mi. Ẹ kú iṣẹ́. Ìyá lolùgbọ́wọ́ mi tí ń tọ́jú mi ní kékeré, ẹ̀yìn rẹ̀ ló fi pọ́n mi, ìyá kú iṣẹ́ mi. Èmi kí ìyá mi kú iṣẹ́ pẹ̀lú tẹríba mọ́lẹ̀. Èmi kò ní kọ́ṣẹ́ fún ìyá mi o, ìyá o, ìyá o, ìyá o. Ìyá mi, òòṣà mi, wúrà mi, aláàánú mi, olùtọ́jú mi. Tí n bá tún rí àwọn ọ̀rọ̀ dídùn dídùn míì tó yẹ kí n máa fi pè yín, màá tún fi pè yín nítorí pé kí ni iṣẹ́ ribiribi lẹ ṣe lórí ayé mi. Mọ́mí o, wá pẹ́ láyé, màmí o, wá jẹ́ wọ́n mọ́. Ẹni bá ní kò ní rí bẹ́ẹ̀ á fọ́ lójú. Akọ́lápá kò sẹ́nu mọ́tò akutu ẹ. Màámi, ẹ ṣé púpọ̀.